وقالوا يا صالح ائتنا بما تعدنا إن كنت من المرسلين. ائتنا بما تعدنا إن كنت من المرسلين. صدق الله مولانا العظيم.
Allahu Akbar.
لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. لا إله إلا الله. Adúpẹ́ f'Olúwa, adúpẹ́ f'Ọlọ́run, Ọlọ́run tó fi wá mọ́nà, ẹ̀rọ ń dúpẹ́ f'Olúwa. Allah, Allah, Muhammadu Rasulullah, la ilaha illallah, Allah. Bàbá máa kírun, ìyá máa kírun, àǹtí máa kírun, bọ̀dá máa kírun, ọmọ ìdíjọ́ kì í ọmọ tí kọ́ má bá sábà mọ́ Allah. Allah, Allah, Muhammadu Rasulullah, la ilaha illallah, Allah. Ẹ̀sìn Ìsìlámù tó ń lọ sí inú ẹ̀sìn Ìsìlámù tó ń lọ sí ìmọ̀ọ́sọ ẹ̀sìn Ìsìlámù yìí gan lẹ́sìn Jésù Allah. Allah, Allah, Muhammadu Rasulullah, la ilaha illallah, Allah. Èsìrà akírun, Mósè náà sì kírun, Jésù náà kírun, Muhammad náà sì kírun, èrò ní àti wá lẹ́yìn tá ó fi wá lè jẹ̀nà Allah. Allah, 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 Muhammadu Rasulullah, la ilaha illallah, Allah. Wa rafa'na àǹkánná àlìyá. Lókèlókè làwọn ṣùgbọ́n lókèlókè lálọ́. Allah, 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 Muhammadu Rasulullah, la ilaha illallah, Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وسلاما على عباده الذين اصطفى.
الحمد لله على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
الحمد لله.
الحمد لله.
Ọpẹ́ ní fún Ọlọ́run Ọba.
الحمد لله.
Ọpẹ́ ní fún Ọlọ́run Ọba.
الحمد لله.
Ọpẹ́ ní fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí.
الحمد لله رب العالمين.
Ọba tó ní àyè, ọba tó lásìkò, ọba tó ń bùn ẹ̀dá lásìkò, ọba tí ń sọ fún ẹ̀dá pé ǹṣó mò ń bọ̀ lẹ́yìn ẹ.
هذا بما ذكر به فأقرينا بينه العداوة والبغضاء.
Ọlọ́run nígbà tí wọ́n gbàgbé àlùkáwà ní tájọ ṣe ọ̀rọ̀ tèmi wọ́n jọ ní lálìkíámà kí wọ́n tó wá sórí ìláyé, ìgbà tí wọ́n gbàgbé, Ọlọ́run ní fàgẹ́rẹ́ nàbẹ́ ìlàhùn lè
العداوة والبغضاء.
Ọlọ́run wa ní èmi Ọlọ́run Ọba mo wá wò pé kí ni mo lè ṣe fún àwọn kìíní yìí o, mo wá da ọ̀tá àti kó ìríra láàrin wọn. Ẹ̀ǹ tí wọn ò fi lè ní Central Mosque nìyẹn, wọn ò fi lè ní Central Church nù. Ọlọ́run ní ọ̀tá àti kó ìríra ń bẹ láàrin wọn. Dípà ò lè lọ CAC.
Láíláí.
CAC ò lè lọ Apostolic ò lè lọ Redeem.
Kí ni ò wá lọ? Nígbà tí ó sì- Bólóbẹ́yà.
Redeem ò lè lọ Sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀ ò lè lọ Kérúbù.
Kò lè papọ̀.
Àgẹ̀rẹ́ nàbẹ iná.
فأغرينا ولم العداوة والبغضاء إلى يوم القيامة.
Iná yọmọ.
Ọlọ́run ní ẹnìkan nínú wọn ò lè sìn àwọ̀ chọ́ọ̀chì kejì tálíkì àmọ́ òfìdé.
Allah akbar.
Tí a bá pè irun, èèyàn máa béèrè pé ẹ dákun, ń bo ní mọ́ṣáláṣí wà ládùúgbò yìí?
Bẹ́ẹ̀ni.
Yóò máa jẹ́ àlejò, yóò máa béèrè pé ẹ dákun, ibo ní mọ́ṣáláṣí wà ládùúgbò yìí? Wọ́n dẹ̀ ní à mọ́ṣáláṣí wà lẹ́yìn.
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Mọ́ṣáláṣí wà ń bẹ̀.
Lọ́ọ̀kì.
Tàbí à a lè kírun bíi.
Allah.
La ilaha illallah Muhammad.
Muhammad Rasulullah.
Sẹ́ńbì tí jọ́sìn bá bá Kírísítẹ̀ ló lè ṣe.
Ẹ jẹ́ lọ sọ, ẹ jẹ́ lọ Ìbàdàn lọ sí náà.
Ẹlòmíín wọ ọkọ̀ láti bí lọ sákì máa rìn. Church mélòó ló kọjá tó ti débẹ̀?
Kò sí ìdájọ́.
Ẹlòmíín wọ ọkọ̀ láti bí lọ Ìsẹ́yìn. Church mélòó ló kọjá tó débẹ̀?
Àìmọye.
Ẹlòmíín tọ̀ yọ wá sí Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Church mélòó ló kọjá tó ti débẹ̀?
Àbí o.
Ọlọ́run ní fàgẹ́rẹ́ nàfẹ́.
فأغرينا العداوة والبغضاء إلا يوم القيامة.
Ìyẹn dúró bẹ́ẹ̀. Kí la fẹ́ fàyọ? Níta fẹ́ fàyọ jáde ń bẹ̀ náà ni pé Islam lọ́nà, Islam lọ́nà. Tá bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, Christianity ò sí nínú ẹ̀sìn tí ń bẹ nínú àwọn ẹ̀sìn tó lè fagagbága pẹ̀lú Islam, kò tó bẹ́ẹ̀.
Allahu Akbar.
Reason ni pé kí ló dúró lé lórí? Islam ní five pillars tó gbé Islam dúró, five correct pillars, five complete pillars. Ìgbà tí àwọn tó tan wáyà iná, ìgbà tí wọ́n fẹ́ tan wáyà iná ẹ̀, wọn ò ṣe tán láfífẹ́. Ẹ́ wọ́n ṣe wá pillar kó lè dúró. Ìgbà tó lóun fẹ́ kí Islam dúró, tó lè mọ̀ pé kò sí ẹ̀sìn míì mọ́ lẹ́yìn Islam, ó kó pillar márùn tì í, kò lè mì, kò lè yẹ̀, kò lè ṣubú.
Allahu Akbar.
Pillar márùn. Pillar mélòó ló gbé Christianity dúró lẹ́yìn orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù? Kò sí nǹkan mímọ́.
Ó parí.
Ìlà wo?
Lẹ́yìn ká pariwo orúkọ Jésù, ká pariwo lé orúkọ ẹ̀jẹ̀ Jésù.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé abo ìsàní kẹwàá fìlù pé ẹ̀jẹ̀ tí ń bẹ lára ẹnìkan láàfààní ló lè ṣe fún ìwọ. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára tiẹ̀ kan kò ṣeé lò.
Àbí.
Ẹ̀jẹ̀ tí ò ṣe fàmù, tí Jésù ló ṣe fàmù.
Allahu Akbar.
Yóò bá láàmú. Ó bá kọlọ̀ ẹ mú, ó bá kọlọ̀ ẹ mú, ẹ̀jẹ̀ Jésù ọmọ mi rí, ó bá kọlọ̀ ẹ, ó bá mú o, ó bá gángangan.
Sọlọ àbí gàrí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin náà mọ̀ pé aago 6 la máa ń dá wáàsí dúró. Tóní ọ̀wá lè rí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Torí tá fẹ́ ṣe pọ̀.
Ó pọ̀.
Tí a bá dá wáàsí dúró ní 6:30 pẹ̀lú ìbéèrè, àwọn èèyàn lọ kí magriba ń ṣáì á padà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Inshallah.
Torí èrú máa ń bá ẹlòmíì láti jáde ní gbangba báyìí lójú mímọ́. Ìkíní nìyẹn. Ìkejì ni pé níta fẹ́ ṣe kò lè parí ní 6:30.